Tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí.
DJ Babjé.
Bàbá.
Ẹ̀yin ní kí n kọ́ kí ni àbí àwọn aráalé? Mo fẹ́ kí kẹ́ ẹ tó sọ̀rọ̀, kẹ́ ẹ tó sọ̀rọ̀.
Ó dà.
Mo fẹ́ kẹ́ ẹ rò dáadáa.
Ó dà.
Inú ẹ̀yin àtàwọn aráalé, ta ni ká kọ́kọ́ kí?
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀.
Èwo tó ni gẹ́gẹ́ bá a ṣe sọ̀rọ̀? Ṣé ẹ̀gbọ́n tí mo sọ tẹ́lẹ̀ ni?
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀.
Èmi ò ní ṣe sọ̀rọ̀.
Ẹni ewo ni?
Ká kọ́kọ́ kí, àbí ẹ jẹ́ ká sọ pé ta ni ká kọ́kọ́ kí?
Ẹ̀yìn ẹ ti wá lù ú gẹ́gẹ́ bíi wípé ká kọ́kọ́ kí àwọn aráalé kẹ́ ẹ tó wá kí èmi.
Ká kọ́kọ́ jọ kí wọn.
Ẹ̀hẹ́, kẹ́ ẹ tó wá kí èmi.
A jẹ́ pé ẹ jẹ́ á bẹ̀rẹ̀ kíkí ara lé.
Ẹ̀hẹ́.
Ẹ sọ fáwọn aráalé pé àṣírí ọ̀rọ̀ 16 million tí Barrister Odumosu sọ, ọ̀rọ̀ autopsy àti toxicology tí Barrister Odumosu sọ pé ọ̀fẹ́ ni wọ́n ṣe, wọn gbowó. Ẹ sọ fáwọn aráalé pé ọ̀rọ̀ tó ti yí padà o. Ẹ tó jẹ́
Ìlú ti rí, orin ti change.
Pathologist tí wọ́n ló ṣe toxicology yẹn, wọ́n ní ó wá sílé ẹjọ́. Wọ́n náà dẹ̀ bí léèrè, òun dẹ̀ sọ wípé àwọn bàbá Mohbad sanwó fóun. Ìtò dẹ̀ sọ ni pé bí ò tiẹ̀ dákọ̀ 16 million, ó ní wọ́n fóun lówó tó dín ní 12 million, ó wá lè jẹ́ 15 million, 12 million lọ sókè. Ìbéèrè tí àwọn èèyàn máa wá fẹ́ béèrè ni pé Barrister Odumosu, ẹ̀yin tẹ́ ẹ lọ́fẹ̀ẹ́ ni ẹ ṣe nǹkan blow tẹ́ ẹ fún bàbá Mohbad, wọ́n ti dá padà fún yín o. Wọ́n ní pathologist ti wá sílé ẹjọ́ coroner lẹ́nìí, ó dẹ̀ ti jẹ́rìí sí wípé àwọn bàbá Mohbad wọ́n sanwó fóun. Ibi tá à ń lọ lórí ètò lẹ́nìí, ibẹ̀ nìyẹn tó ẹ kí àwọn aráàlú.
A kí gbogbo ẹ̀yin aráalé, gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀, gbogbo ẹ̀yin èèyàn olóríire, gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ọ̀rọ̀ wa kò sú yín nígbà kọ̀ọ̀kan. A kí gbogbo yín wípé ẹ kúlé o, ṣé dáadáa la bá yín sọ́dẹ̀ òdùn bí gbogbo ibikíbi tẹ́ bá wà, ilẹ̀ rẹ̀ ló wà jẹ́ sí. Balógun Abájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Bẹ́ẹ̀ ni o, àti dé torí wípé dídé ni tiwa, kò dẹ̀ sí lábẹ́ bó tilẹ̀ wù kó rí. A kì í sọ wípé kólókó má roko, a ní kólódò má rodò, àmọ́ àwa wá láti wá múṣẹ́ yá ni, nítorí wípé iṣẹ́ ni oògùn ìṣẹ́. Múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ báyìí la fi ń dẹni gíga.
Bí a ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí.
Ẹ ti ń ó ti lọ Bí ọ̀lẹ làárí.
Tá a bá rẹ́ni gbẹ́kẹ̀lé, Àtẹ̀rámọ́ṣẹ́ ni.
Àtẹ̀pá. Àtẹ apá mọ́ iṣẹ́ yẹn náà. Apá yẹn wá dẹ̀ bí ayọ̀nù tó jẹ́ pé èèyàn máa tẹ̀ mọ́ aṣọ.
Ṣerú apá báyìí náà?
Ẹ̀ bẹ́ẹ̀ ni. Àwọn kan wà apá chicken lọ ní, àwọn kan wà apá turkey.
Apá ṣíkì òkè pẹ́ kan, ọmọ ń dàbí síbi oníke ni.
Bẹ́ẹ̀ ni, èsì bí oníke òde lè dín dòdò.
Tó ẹ̀yin ará ilé, bó ṣe jẹ́ òun náà DJ Babjé ti sọ fún yín yẹn. A kí yín pé káàbọ̀ sórí ètò. Ṣé ẹ̀yin tí ẹ̀ ń sọ ìsọkúsọ, mo lérò pé ẹ̀ ń gbọ́ nǹkan tá à ń sọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ dẹ̀ ń gbọ́ nǹkan tá à ń sọ.
Ó yẹ kó máa gbọ́ báyìí.
Ìgbà tí pathologist wá sílé ẹjọ́ coroner tó tún sọ nǹkan míì tó tún yàtọ̀ sí nǹkan tí Barrister Odumosu ti sọ, ẹ ṣe sọ pé a tún hate bàbá la tó fi dọ́rọ̀ ìpadà.
Wọn ò lè sọ bẹ́ẹ̀.
Ìgbà tí Odumosu sọ̀rọ̀ lọ́jọ́ sí, tá a kéde pé Odumosu sọ báyìí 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 o, ọ̀dọ́ o, tẹ́ ẹ bá rántí, aláwa ò tí ì gbà pé bàbá ò sanwó yẹn ọ̀ǹtì ìgbà tí bàbá bá proof ara wọn. Lẹ́nìí sìn, nǹkan tí pathologist tún sọ nílé ẹjọ́ coroner òun ni wípé bàbá Mohbad sanwó fún òun. Ó ní wọn dẹ̀ sanwó tó dín ní 12 million fún òun. Ibi tá à ń lọ lórí ètò òun nìyẹn. Ẹ̀yin tẹ́ wá jẹ́ ìyá àti bàbá, tẹ́ ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin nìkan lẹ́ẹ̀lì bá wa dá sétò yẹn o, torí pé ọ̀rọ̀ sùnùkùn ojú sùnùkùn báyìí la fi wò. Ẹ̀yin aráalé, ẹ jẹ́ àgbọ̀ polówó. Ẹ má gbàgbé ìpolówó kan tá à ń polówó fún yín láti iléeṣẹ́ Bọ́lá Àbújá Production. Iléeṣẹ́ Bọ́lá Àbújá Production, àwọn la sọ pé wọ́n máa ń ya fíìmù. Ṣẹ̀dẹ̀ ráwọn fíìmù tí wọ́n ń yà, wọ́n ti ṣe sínú skit, wọ́n dẹ̀ ti ṣe sáwọn series lóríṣiríṣi tẹ́lẹ̀ máa wò lọ́sọ̀ọ̀sẹ̀. Àwọn content tó bẹ́nu fíìmù wọn yẹn, nǹkan tí wọ́n fi ń sọ, wọ́n fi ń sọ̀rọ̀ nípa àwọn ará ìlú èbó àtàwọn tó wà nílé ní Nàìjíríà. Kókó tí wọ́n dẹ̀ ń sọ náà ni pé wọ́n fi ń ṣàlàyé iṣẹ́ tí àwọn èèyàn ń ṣe nílùú òyìnbó àtàwọn nǹkan tójú wọn ń rí, látàrí pé wọ́n fi ń kọ́ àwọn tó wà Nàìjíríà lẹ́kọ̀ọ́ pé ohunkóhun táráàlú èbó bá fún yín, ẹ gbọ́dọ̀ dúpẹ́. Bọ́lá Àbújá Production lórí YouTube, ẹ lọ subscribe sórí channel wọn kẹ́ ẹ lè máa gbádùn gbogbo àwọn fíìmù tó bá ń tibẹ̀ jáde. Bọ́lá Àbújá Production, ẹ jẹ́ àgbòpolówó wọn, à ń padà bọ̀.
Bọ́lá Àbújá Production YouTube channel. Ibẹ̀ láti máa gbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan pẹ̀lú àwọn sinimá àgbéléwò tó kọ́ni lẹ́kọ̀ọ́ fúnni lóye. Bákan náà, Bọ́lá Àbújá Production tún ti gbé àràgbá yamuyamu sinimá ńlá kan jáde tó sọ nípa ìlàkọjá àti ìdojúkọ àwọn èèyàn wa tó wà nílùú òyìnbó. Ẹ wò ó, bí aráàlú òyìnbó bá fún yín lówó, bó tilẹ̀ wù kó kéré tó, ṣe ni kẹ́ ẹ dúpẹ́ fẹ̀mí ìmoore hàn. Torí kò rọrùn rárá nílùú òyìnbó. Wàhálà ńlá ni wọ́n ń ṣe kí wọ́n tó rówó. Ìwọ̀nyí àti àwọn ohun àmúṣọgbọ́n mìíràn lẹ́wọ̀n máa gbádùn lórí YouTube channel Bọ́lá Àbújá Production. Àti ṣe wọ́n sí skit àti episode lọ́lọ́kan òjọ̀kan. Ǹjẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Quadri Hamzat káàkiri àgbáyé, Bọ́lá Àbújá Production YouTube channel ní kẹ́ ẹ máa wò. Ó débẹ̀ débẹ̀.
Ọmọ tí mo fẹ́ yà sí, ọmọ mi tí mo ń lọ lálẹ́ yìí báyìí, mo ń lọ láti bí báyìí.
Tó bó ti jẹ́ nìyẹn, ẹ má gbàgbé bá a ṣe sọ, Bọ́lá Àbújá Production TV lórí YouTube. Ẹ lọ subscribe sórí channel wọn kẹ́ ẹ lè máa wo gbogbo àwọn sinimá wọn tó ń jáde. Bọ́lá Àbújá Production TV lórí YouTube. Now, lábẹ́ bẹ́ẹ̀ náà, ẹ jẹ́ ká lọ sí iléeṣẹ́ Kibla Time, níbi tí wọ́n ti ní ká sọ fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí hajj wípé ẹ tètè pé iléeṣẹ́ Kibla Time o, torí pé àwọn ti àǹfààní tẹ́nìkankan ò filẹ̀ rí, òun ní iléeṣẹ́ Kibla Time ti filẹ̀ báyìí. Alákọ̀ọ́kọ́ ni pé àwọn ti dín owó hajj wọn wálẹ̀. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá ń gbọ́ mi, tẹ́ bá láwọn èèyàn tó fẹ́ lọ sí Mọ́kà ní Nàìjíríà, àwọn tó fẹ́ lọ sí hajj ní Nàìjíríà àbí tó fẹ́ lọ ní diaspora, ẹnì kan máa pé iléeṣẹ́ Kibla Time. Ṣé ẹ rántí pé àwọn lèmi náà tẹ̀lé lọ sí Umrah 2023? Ẹ dẹ̀ mọ̀ pé mo sọ fún yín pé wọ́n máa ń tọ́jú àwọn passengers, wọ́n máa ń ná ju owó tẹ́ bá san lọ. But this time around, wọ́n tiẹ̀ ti wá dín owó hajj tí wọ́n wálẹ̀. Wọ́n ní báwọn ṣe gbọ́ tí òǹkálùkù ń pe owó hajj tó gbówó lérí tó gbówó lérí, Kibla Time ní àwọn fẹ́ ṣàánú àwọn èèyàn tó fẹ́ lọ sí Mọ́kà, àwọn fẹ́ ṣàánú àwọn èèyàn tó fẹ́ lọ sí hajj. Iléeṣẹ́ Kibla Time, àwọn ti dín owó hajj tí wọ́n ti dín wálẹ̀. Wọ́n ní gbogbo ẹni tó bá fẹ́ lọ sí hajj lọ́dún yìí, torí pé owó tó wà lọ́wọ́ òun bóyá kò tó iye tí gbogbo àwọn tó ṣẹ́kù ń pè é, iléeṣẹ́ Kibla Time ní kẹ́ ẹ pé àwọn. Àwọn ti dìídì fi promo tọ̀dọ̀ tiwọn, wọ́n náà fẹ́ mọ̀ọ́mọ̀ yọ̀ǹda fún àwọn tó wù lọ́kàn láti lọ sí hajj lọ́dún yìí, pàápàá jùlọ àwọn tó bá jẹ́ pé wọ́n lọ rí. Àwọn tó ti lọ náà kò yọ wọ́n sílẹ̀ o. Kibla Time ti dín owó hajj tí wọ́n wálẹ̀ báyìí báyìí. Ẹ̀yà tètè máa pè wọ́n. Ẹ jẹ́ àgbọ̀ polówó wọn. Lẹ́yìn polówó, ká fún yín ní nọ́mbà ẹ̀ńtọ́ ní iléeṣẹ́. Ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì náà ní tiwọn. Gẹ́gẹ́ bí a ṣe sọ, ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́ nọ́mbà yẹn dáadáa, ẹ jẹ́ kí n tún fóònù nọ́mbà iléeṣẹ́ Kiblatain pè fún yín. Nọ́mbà yẹn, tẹ́ ẹ bá dẹ̀ pé ọ̀gá àgbà tó iléeṣẹ́ Kiblatain, àwọn gangan ni wọ́n máa gbé nọ́mbà yẹn. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184, +1 780 680 2184. Nọ́mbà wọn nìyẹn, +1 780 680 2184. Tó wọ́n ní tá a bá débi iṣẹ́ ṣíṣe là á ṣe. Ẹ jẹ́ ká wo ìwọ̀nba àwọn tí wọ́n bá ti wọlé sí orí ìlà tá a máa sáré kọ́kọ́ kí káàbọ̀ kó tó di pé bóyá a máa wọ inú Agbami ètò lọ.
Agbami.
A kí Princess Timi láti Abuja pé wọ́n káàbọ̀.
Látàbújá.
A dẹ̀ kí Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
A kí yín o.
A kí Ambassador Májèobàjẹ́ Agbọ̀rọ̀dùn.
Agbọ̀rọ̀dùn.
A dẹ̀ kí mọ́mí wa Mrs Margaret Agboola, grandma làwọn náà láti UK.
Agboola.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Mrs Monique Akínpẹ̀lú, a kí Mrs Monique o.
Ẹ káàbọ̀, màmá.
Bó tiẹ̀ jẹ́ pé àwọn máa ń sápamọ́ sórí rédíò ní, ṣùgbọ́n wọn lè ṣe kán má gbọ́ wa. A kí Mrs Monique Akínpẹ̀lú pé wọ́n káàbọ̀ sórí ètò. Lẹ́yìn ìgbà yẹn, a kí Mr Ọpẹ́yẹmí káàbọ̀ láti Real Madrid ní Spain.
Láti Real Madrid O.
A kí pé wọ́n káàbọ̀. A dẹ̀ kí Mr Adéwùmí káàbọ̀ láti Amẹ́ríkà. A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Lẹ́yìn ìgbà yẹn, a kí Mọ́remí Àjàsọ̀rọ̀, ìyẹn ìyá Èkìtì, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Kí màmá
Lẹ́yìn ìgbà náà, ká wá kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio ní Republic of Ireland. A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Lẹ́yìn ìgbà náà, ká wá kí Mr Bashiru láti Belgium
Láti Belgium.
Ìpè wọ́n káàbọ̀ sí orí ètò. Ká wá gbàbẹ̀, ká tọ̀ tààrà, ká gbàbẹ̀ lọ sí ọ̀dọ̀ ok, ká gbàbẹ̀ lọ sí ọ̀dọ̀ mọ́mí wa, matron wa, ìyá ẹgbẹ́ wa, aládùúró ti wa ní QH Radio, one of our great supporters, Akilọ́lé Mama. Akíjọ́lé Mama.
Akí màmá.
Akí Angeli Lọ́lé Mama.
Lọ́lé màmá.
Àti gbogbo àwọn nǹkan míì tó jẹ mọ́ mama.
Àti Malaika mọ́mí màmá.
Ọ̀kẹ́ wa sọ bẹ́ẹ̀ náà, gbogbo ẹ̀ la wá kó papọ̀, tá a wá transfer sínú báàgì kan tá a fi kí Lọ́lí Mama, màmá olóyè rẹpẹtẹ, ìpè wọn káàbọ̀ sórí ètò.
A káàbọ̀.
Tó matron wa, akínpẹ̀ káàbọ̀, ẹ̀jẹ̀ àmọ́ bá ètò lọ. Bí àwọn èèyàn bá tó ṣe ń wọlé, á tún máa kí wọn. Ọ̀rọ̀ tá a gbé dé lọ́tẹ̀ yìí, a sọ fún yín pé ẹni tó bá rí òótọ́ ọ̀rọ̀ tí ò sọ, ìkà ni.
Ìkà ni o.
Òun ló dífá fún gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ máa ń sọ ìsọkúsọ nípa wa. Òótọ́ ọ̀rọ̀ la máa ń sọ tẹ́ ẹ fi mọ́ láti dọ̀tá ẹnìkan. Lọ́jọ́ sí tí Barrister Odumosu jáde, tí wọ́n sọ pé ọ̀fẹ́ ni wọ́n ṣe autopsy àti toxicology, tá a dẹ̀ kéde pé Barrister Odumosu jáde, ẹ̀yin náà dẹ̀ ti mọ rédíò wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé nǹkan táwa bá gbọ́ Òun la máa gbé wá. A ní accuse ẹni tí wọ́n fẹ̀sùn kàn. A máa sọ bá a ṣe gbọ́, a dẹ̀ jọ pé kẹ́ ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ ń pa ẹ̀. Báwo ló ṣe rí lọ́dọ̀ tí n tẹ́ ẹ mọ̀ wá mọ̀ nìyẹn. A kì í believe nínú nǹkan tójú wa ò tó. Òun la ṣe máa ń pè ní 50-50. Barrister Odumosu jáde, wọ́n ní bàbá Mohbad àti Mr Muyiwa, wọ́n ní wọ́n san owó fún pathologist, pé ọ̀fẹ́ ni wọ́n ṣe toxicology àti autopsy.
Toxicology.
Ọ̀pọ̀lọpọ̀ ní QH Radio ti yé ti bàbá o, ìgbà tẹ́ ẹ gbọ́rọ̀ yẹn lẹ́nu Barrister Odumosu, kò yẹ kẹ́ ẹ sọ jáde o. Báwo la ṣe gbọ́rọ̀ tá a ní sọ jáde? Ṣé báwa náà la sọ pé òótọ́ ọ̀rọ̀ la máa mú wá fún yín? Ṣé fẹ́ máa kọ́ wa nírọ̀ ni? Ṣùgbọ́n bí tí ọ̀rọ̀ ń lọ tó gbé wa tó padà wá lénìí ni pé àti mi tó ń parọ́ nínú Barrister Odumosu àti àwọn bàbá Mohbad tí wọ́n fẹ̀sùn kàn látàrí pé pathologist wá sí ilé ẹjọ́ coroner, òun dẹ̀ ṣàlàyé wípé àwọn bàbá Mohbad sanwó fún un. Ṣé Barrister Odumosu ní ká ní wọ́n ń parọ́ ni, àbí ká ní pathologist àtàwọn bàbá Mohbad? Inú àlàyé ẹ̀ tí wọ́n dẹ̀ sọ pé ó ṣe, wọ́n ló ní wọ́n fóun lówó tó dín ní 12 million, ipe so ètò fẹ́ fi ìdí rẹ̀ múlẹ̀ fún gbogbo ayé ni pé bàbá Mohbad àti gbogbo family wọn, ó ní wọ́n sanwó fún òun tòun, ipe àwọn tó ní wọ́n sanwó fún òun, wọ́n láwọn yẹn nìkan ló jẹ́ pé àwọn náà mọ ibi tí wọ́n ti rí owó tó ní wọ́n san. Ẹ̀yin ará ilé ń ta wá gbé wá ń bẹ̀, àṣírí ńlá tó wà nídìí ọ̀rọ̀ autopsy, ìjà ti dé, orin ti dòwe láàrin bàbá àti Barrister Odumosu. Òun ló fa nǹkan tí Barrister Odumosu ṣe gbé ọ̀rọ̀ yẹn wá. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí, ta ni ká sọ pé ń parọ́ o? Wọ́n ní pathologist tó ṣe autopsy àti toxicology ó ti wá, ó dẹ̀ ti náà bàbá sanwó fún un, bó tiẹ̀ jẹ́ pé ó sọ pé wọ́n ní wọ́n sanwó tó dín ní 12 million fún un, ó wá lè jẹ́ 12 million lọ sókè. Barrister Odumosu dẹ̀ sọ pé ọ̀fẹ́ ni wọ́n ṣe fáwọn. Ibo la fẹ́ yà sí lórí ọ̀rọ̀ yìí, DJ Babs?
Bàbá.
Kó tó di pa máa lọ sọ́dọ̀ àwọn aráalé.
Ẹ a kò ní tẹnu gbó bí ọwọ́.
Àmì o, ẹ̀yin aráalé.
Ọ̀rọ̀ ọlọ́rọ̀ kò ní.
À ń bọ̀ wá sí ọ̀dọ̀ yín o, ìtẹ́ bàbá wa dá sí láti nà ń bẹ yẹn o.
Ọ̀rọ̀ ọlọ́rọ̀ kò ní tì wá débi tí a fẹ́ lọ.
Àmì, àmì.
Torí wípé ẹni tó mú ọ̀rọ̀ ọlọ́rọ̀ tó gbé lérí, Ọlọ́run ló ń bá gbọ́ tiẹ̀ o. Ọlọ́run á dẹ̀ bá wa gbọ́ gbogbo ábíà gbogbo bùkátà wa.
Àmín.
Torí ọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ bí bó ṣe ṣẹlẹ̀ nígbà tí wọ́n ju bọ́ǹbù yẹn lẹ̀ ní bí ọ̀sẹ̀ kan àbọ̀ sẹ́yìn, a dúró nídúró wípé bóyá òótọ́ ni o, bóyá irọ́ ni o, àwa ò lè sọ. A dẹ̀ dúró tán. Ẹni tí ò bá yé, kó tún padà lọ wo àwọn programs wa fún last week. A sọ, a dẹ̀ sọ, a yànnàná ẹ̀ wípé tó bá jẹ́ pé irọ́ ni, báyìí kàṣá báyìí káwòdì; tó bá jẹ́ pé òótọ́ ni, báyìí kàṣá báyìí káwòdì. Bó dẹ̀ jẹ́ kó ṣe rí náà nìyẹn, torí wípé orí òtítọ́ làwa wà, àwa dẹ̀ máa ń dúró tán, torí wípé a mọ̀ wípé lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ọ̀rọ̀ sì máa jáde. Nígbà tá a bá ti wá pa irọ́ tó jẹ́ wípé torí pé a fẹ́ gbá, a fẹ́ káwọn èèyàn wò wá, a fẹ́ káwọn èèyàn gbọ́ wa, tá a ti parọ́ lọ. Ẹ worú eléyìí sìn, káwa náà wá dìde sọ̀rọ̀, káwa ní "Ah, òótọ́ ni o, pathologist bàbá ò sanwó o," torí pé a gbọ́ information táwa náà ò sure. Ẹ ti mọ̀ wá lénìí, ẹ ti mọ̀ wá lánàá kó tó dè ní o, wípé àwa ń tàbá sure, a máa sọ fún yín wípé a àti ìgbọ́. Àmọ́ lọ́dọ̀ tèmi lórí ọ̀rọ̀ yìí, lọ́dọ̀ tèmi, bàbá sì need láti jáde.
Ṣé pátó nídìí àti jáde?
Wọ́n sì need láti jáde sọ̀rọ̀.
Bọ̀ wọ́n ní pathologist tí wọ́n ti sọ pé wọ́n sanwó fóun.
Ṣe rí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, lọ́dọ̀ tèmi, wọ́n ní sàpátárà báyìí láàsítọ́ ojú àfọ̀fọ̀ tán, ìjà ní í dálẹ̀. Ọ̀rọ̀ yìí, fight to finish ni.
Eléyìí ò ń ṣe pé bóyá Ọlọ́run ti jà fún mi, torí situation tó wà lẹ́yìn sìn, táwọn kan bá máa sọ, wọ́n á ní, "Ah, Ọlọ́run ti jà fún bàbá." Mm-mm. Ìpele kan nínú ìpele 10 nínú tó wà lẹ́yìn ní number one tí kìíní kọ́kọ́ wà yẹn, torí irú ẹ̀ sì tún máa dìde, tó sì máa tó jẹ́ pé ó sì tún máa jáde. Àmọ́ òun ni mo ṣe sọ pé fight to finish ni. Báwo dẹ̀ lọ́ ṣe máa fight fún kíní ìtàn? Kò ju wípé tí bàbá bá wá jáde, tó bá sọ̀rọ̀ lé lórí. Pathology tó wá tọ́ ní wọ́n sanwó, òun kò wá ṣẹlẹ́rìí pé ok, fine, wọ́n ti sanwó o.
Òun náà sanwó.
Pé wọ́n sanwó. Fight to Ọ̀fẹ́ ni.
Odùmọ̀ṣù dẹ̀ sọ pé ọ̀fẹ́ ni wọ́n.
Odùmọ̀ṣù lè jáde lọ́la, ó lè jáde lọ́la.
Ṣé bàbá nìkan náà ní láti jáde àbí àti Barrister Odùmọ̀ṣù?
Ẹ máa gbọ́ mi o. Alájì.
Àbí bàbá nìkan? Because Ok, torí Odùmọ̀, bàbá ti defend sí, lọ́ọ̀yà wọn ti sọ pé pathologist ti sọ̀rọ̀.
Mo ń bọ̀ lórí àárín yẹn. Lọ́ọ̀yà ló sọ̀rọ̀.
Ok, bàbá náà ní láti jáde.
Bàbá náà ní láti jáde. Ìdí tí mo fi ní bàbá nídìí láti jáde ni pé Odùmọ̀ṣù lè, ó lè dọ̀la kí Odùmọ̀ṣù sọ̀rọ̀, kó tún wá sọ̀rọ̀ again ni pé wọ́n bribe pathologist pé kó wá sọ pé wọ́n sọ̀rọ̀. Wọ́n lè jáde lọ́la kọ́ ni wọ́n sọ̀rọ̀ sí pathology yẹn lẹ́nu pé kó wá sọ pé Alájì láti wẹ̀ láti yán kọ̀ọ̀kan kínní ó easy. Ó ní mo ṣe sọ pé fight to finish ni bàbá máa fi ṣe, so that kínní yìí tá a bá máa paná ẹ̀, ẹni tó bá ẹ̀ wọ́n ní tí firefighter tí ilé bá ń jóná, tó àwọn panápaná bá dé, wọ́n máa ń pa inú ẹ̀ pátápátá tí ò tiẹ̀ níṣẹ́ tí ò sọ jẹ́rí.
Yányán.
Tó jẹ́ wípé tó bá gbé kínní náà, kínní omi wọn dání báyìí, wọ́n ti rí pé kò sí iná kankan ọ̀bọ̀ tó sì ń yẹ eruku, àbí wọ́n á sì da omi lé lórí.
Pé torí à lè sọ.
A lè sọ.
Iná kan tó lè wà ń kọ̀rọ̀.
Kọ̀rọ̀. So fight to finish lórí case eléyìí, lórí ẹjọ́ eléyìí fún bàbá, advice tèmi, ọ̀rọ̀ tèmi ni wípé kí bàbá jáde kó wá sọ̀rọ̀ lé lórí. Ṣẹ́ni dídákẹ́ tí bàbá dákẹ́ láti jọ ọjọ́ yìí, ìyẹn ò mí pé wọ́n wà innocent lọ́dọ̀ tèmi díẹ̀ from my own part. Ìdí tí mo dẹ̀ fi sọ bẹ́ẹ̀ ni pé ṣe mọ̀ pé ah, sure.
Bẹ́ẹ̀ ni, bóyá bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́.
Bóyá bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, bàbá ló máa jẹ́ ká mọ̀ pé bóyá bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. So silentness wọn pé bóyá wọ́n dákẹ́ yẹn, ó mì pé bóyá wọn ò fẹ́ fèsì ẹ. Ọlọ́run ti wá jà fún wọn, wọ́n ti jáde. Ọ ẹ gbàgbé, Ọlọ́run ti ń jà fún wa láti lẹ̀, but fight to finish tó wà ń bẹ̀ ojú wípé bàbá ńlá ti jáde, gbogbo àwọn necessary documents tí wọ́n bá need láti present, wọ́n need láti present ẹ̀ jáde láti back ọ̀rọ̀ bàbá ẹ̀, ọ̀rọ̀ pathologist yìí lẹ́yìn pé lóòótọ́ mo sanwó, receipt mi rè, date wà ń bẹ̀, mo sign bí mo ṣe bá mo ṣàwo. Even gan ká ní pé wọ́n ti ṣe gbogbo eléyìí ni, kò tí ẹ nídìí kí pathology jáde. But pathology tó ti wá jáde before bàbá ń sìn, bàbá need láti back ẹ̀ up for people to know that it's genuine. Alhaji, ó ṣe 12 million, ó ṣe 16 million, ara ẹ̀ lára ẹ̀, ara ẹ̀ lára ẹ̀, torí kò easy àti kó 12 million lẹ́ẹ̀mí kan lọ́wọ́ yìí. Ó dàbí ẹni tó ní 15 million ní tọ́nà fẹ́ ṣe sọ́jú ojú kan fún ọ̀rẹ́ ẹ̀ kan pé wọ́n dẹ̀ máa gba 14 million. Ó ní kí ọ̀rẹ́ òun kó máa manage ojú kan, fẹ̀kàn tẹ́lẹ̀ ojú méjì kò rí ṣe, kó máa lójú kan, kó máa lójú kan, káwọn máa ná owó, káwọn máa lọ ná 15 million díẹ̀díẹ̀.
Káwọn máa fi ṣe nǹkan míì.
Káwọn máa fi ṣe nǹkan míì. Fẹ̀kàn tẹ́lẹ̀ nígbà tó ojú méjèèjì ṣó wúlò tẹ́lẹ̀ ni? Ojú méjèèjì ò wúlò lágbárí ẹ̀ tẹ́lẹ̀.
Ẹ̀yin ará lé, nǹkan tẹ́ máa bá wa dá sí ẹ ti ń rí o.
So
Pathologist jáde, ó ní bàbá sanwó, ipe wọ́n ń parọ́ mọ́ bàbá ni. Barrister Odùmọ̀ṣù dẹ̀ sọ pé ó dà lójú pò fọlọ́n búra pé ọ̀fẹ́ làwọn ṣe é, but kàkà kí bàbá ò jáde báwọn èèyàn ṣe nìkan jáde, pathologist ni wọ́n gbé wá sí ilé ẹjọ́ coroner lẹ́nìí. Ó dẹ̀ ti jẹ́rìí sí wípé bàbá sanwó fún òun. Ó ní bàbá sanwó autopsy àti toxicology. Odùmọ̀ṣù dẹ̀ sọ pé ọ̀fẹ́ ni. Ibo la fẹ́ yà sí? Ẹ máa bọ̀rọ̀ ibo díje.
Lọ́dọ̀ tèmi, bàbá ní láti back ẹ̀ up kí náà kí ní má tiẹ̀ ṣe ẹ̀rọ pátápátá rárá mọ́. Ó kè ń sìn Káwá sọ pé bóyá pathologist ẹ̀ ti jáde tó ti wá sọ̀rọ̀, wọ́n sanwó DNA, wọ́n sanwó pathologist, wọ́n sanwó kinní kan, wọ́n ti san. Sẹ́mọ̀ pé wọ́n sì tún lè mú ọ̀rọ̀ míì jáde níbì kan pé bàbá bàbá ṣe báyìí, bàbá ṣe báyìí. But eléyìí tí bàbá bá jáde tán lórí ọ̀rọ̀ eléyìí, tí bàbá Òdùmọ̀ṣù bá fẹ́ jáde kó fẹ́ sọ á, àwọn èèyàn ló máa sọ fún wọn pé ẹgbẹ́nu sọ̀hún, ẹ ti parọ́ kan bí kan tẹ́lẹ̀.
So wọ́n á dẹ̀ wá mọ̀ pé ṣé bàbá ló jàre ní Àbódùmọ̀ṣù.
Àbí Àbódùmọ̀ṣù.
Ok.
Ntẹ́mi rí láàrin yẹn nìyẹn. Àmọ́ tí bàbá bá tún wá dákẹ́ lórí ẹ̀, tí bàbá ìbá fi lè jáde tó tún wá sọ nǹkan míì, ẹ̀ bàbá ń tẹ́ lọ nìyẹn o. Lọ́dọ̀ tèmi, bàbá ń tẹ́ lọ.
So àfi pé tó bá jáde.
Kọ́ jáde, kọ́ back ẹ̀ up so that àwọn èèyàn máa rí ẹni tó ń ṣàṣejù nínú àwọn méjèèjì, ẹni tó ti ṣàṣetẹ́ nínú àwọn méjèèjì. Tí bàbá bá jáde, tó bá ní receipt ọjọ́ kìíní àná tí ó tó sọ̀rọ̀, mi ò mọ̀ mọ̀ má jáde ni, àmọ́ pathology ti sọ̀rọ̀, receipt rèé, ẹ rí pé signature mi rèé, date rèé, ibi tẹ́ bá fẹ́ gbégbà ẹ gbégbà.
Receipt báńkì rèé.
Receipt báǹkì rèé, receipt gbá rèé, receipt àwo rèé, ogun rèé, nǹkan kan rèé, kinní kan rèé, òun rèé, calculations rèé. Àti ẹ̀ need calculation, tó bá tẹ̀ ti mú receipt jáde, tó ti ṣe, tó ti mú clarification jáde, ó ti tán. Torí wípé ó ní bàbá yìí sọ pé wọn ò sanwó rárá, gbọ́fẹ̀ lọ ṣe. So tí wọ́n bá ti wá back ẹ̀ up pẹ̀lú yẹn, tí bàbá yìí bá tí eégún bàbá yìí bá ṣe yọ ń bì kan, wọ́n á he o. Àwọn ará àta ló máa gbèjà bàbá pé "Mm-mm, bàbá ẹ má jáde, ẹ má tánìṣí méjì ẹni ẹlẹ́ni mọ́."
Ṣùgbọ́n tí wọ́n bá jáde, ó lè wà.
Tí wọ́n bá jáde, ó léwu. Ìléwu tó wà ń bẹ̀ ni wípé bàbá yìí náà máa lọ re-strategize another thing. Ṣé mo pé tẹ́lẹ̀ ẹ, ṣé mo pé fẹ̀kàn tẹ́lẹ̀ náà a sọ wípé ẹni tó bá nà, ẹni tó bá gún kẹ́sẹ́ ló mọ ibi tí nǹkan ti bá wọn.
Bẹ́ẹ̀ni.
Òun dẹ̀ ló máa ké ìrora. Ìrora àtàpọ̀rọ̀ tí bàbá yẹn ń jẹ, gẹ́gẹ́ bí nǹkan tèmi sọ ní ọ̀sẹ̀ tó kọjá lórí ọ̀rọ̀ yìí ni pé mi ò bẹ́ẹ̀ ṣe mọ́, ó dà, ó bá mi ṣe mọ́, kò sí wàhálà. Intaṣe tí lè fi jó gbogbo aráàlú wọn á bá wa gbọ́.
Tó o bá sì fẹ́ wọ́n gbọ́, bá a mówó.
Tó Bá a mówó, ó dà, mi ò jẹ́ lówó kíní kan kíní kan, ó jẹ́ mi lówó, kò sí wàhálà.
Ọ̀ jẹ́ mi lówó àbí?
Àbọ̀dé mi ò jẹ́ lówó.
Òun la rí yẹn.
Òun la rí yẹn.
Àwọn àmọ́ bóyá wọ́n fi parọ́ mọ́ wọn ní àbó òótọ́ gangan.
Bàbá òótọ́ gangan. Ibi tí bàbá lè ti jàre bàbá yìí pátápátá náà ni wípé kí bàbá kó jáde, gẹ́gẹ́ bí mo yẹn sọ pé kọ́kọ́ báàkì ntí pathology sọ.
Tí bàbá bá wa jáde nǹkan?
Tí bàbá ò bá wá jáde, ẹ máa wò, wọ́n á tún wá nǹkan míì jáde.
Wọ́n á tún wá nǹkan míì jáde.
Wọ́n máa wá nǹkan míì jáde, wọ́n dẹ̀ máa wá nǹkan tó tún jẹ́ pé ó tún lè tóbi ju bàbá lọ. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé sẹ́mọ̀ eléyìí tí pathology náà jáde tán ni wọ́n sanwó yìí, bàbá ò sanwó kan lórí ẹ̀, a gbọ́ anything látọ̀dọ̀ bàbá lórí ẹ̀. Tí bàbá ìbá jáde pé ṣé tó bá jẹ́ pé wọ́n ní nǹkan tó fẹ́ fi back ẹ̀ up, ṣé kò yẹ kó ti sọ̀rọ̀ láti jọjọ́ yìí? Wọ́n ti lọ bá bàbá yìí lẹ́yìn ni wọ́n ti ṣe kinní kan, àwọn èèyàn sì máa believe wọn.
Tàbí tó wá fẹ́ ní pé ṣé kò yẹ kán fi evidence of
Evidence of payment. Àwọn ṣẹ́rí ọpọlọ àwọn èèyàn lóòótọ́, àwọn ọlọ́pọlọ pípé wà, àwọn kan wà tó jẹ́ wípé wọ́n mọ nǹkan manipulate. Ẹni tí ó bá dẹ̀ dúró dáadáa, aláàjì, ẹ má jẹ́ n parọ́ fún yín, ẹni tí ó bá dúró dáadáa, tí ó fẹsẹ̀ dúró dáadáa, ah, wọ́n á manipulate onítọ̀hún. Òun ni àwa tá a wà lórí ìkànnì yìí láì máa sọ wípé àti ìwà sure, àti ìwà certain, but ẹ jẹ́ ká dúró méjì méjì náà. Báwo dẹ̀ la ṣe fẹ́ dúró méjì méjì náà ni pé ọ̀rọ̀ tó gbé wáyé já là
Kálá méjì.
Ká là méjì. Tó bá jẹ́ pé òótọ́, ọ̀rọ̀ ẹ̀ rí; tó bá jẹ́ pé irọ́, ọ̀rọ̀ ẹ̀ rí. So lọ́dọ̀ tèmi o, bàbá need láti wá kọ́ wá back ọ̀rọ̀ tí pathology sọ, kọ́ wá back ẹ̀ up, kọ́ show clearance of payment.
Pẹ̀tọ́.
Kẹ́ ẹ lè mọ̀ yàtọ̀ sí pé pathologist sọ̀rọ̀.
Kẹ́ lè mọ̀, mo kàn mọ́ Mọ̀ ẹ̀gbọ́n sọ̀rọ̀, mo kàn mọ́ mọ̀ dákẹ́ láti jọjọ́ yìí ni o.
Ẹni tó ti sọ̀rọ̀ tán. Èmi náà pathologist sọ̀rọ̀, èmi náà tó wá fẹ́ fi evidence tèmi kún.
Mo fẹ́ fi back ẹ̀.
Inú àwọn èèyàn ó dùn sí bàbá.
That is it.
Tó bá ṣe bẹ́ẹ̀.
Tí bàbá yẹn bá wá tún fẹ́ wá gbé ọwọ́ kọ́wọ́ kan bì kankan, ẹ̀rín pàwọn èèyàn ló máa shut bàbá yẹn down.
Inú àwọn èèyàn á dùn sí bàbá.
Àmọ́ tí wọn ò bá ṣe bẹ́ẹ̀, bàbá yẹn sì tún máa ní upper hand, torí wọ́n máa manipulate so many things jáde.
Nǹkan mi àtún wá.
Nǹkan mi àtúwá. Ìtẹ́ bá wa lérò, ìtẹ́ wà lérò ló máa padà ṣẹlẹ̀. Ìtẹ́ lérò yẹn náà dẹ̀ ni wípé àṣírí tí wọn ò ti expect pé ó lè tú náà ni bàbá lẹ́ni ìtú máa tú. Ọ̀rọ̀ tí bàbá tí wọn ò fẹ́, tí a believe pé bóyá ó lè ṣẹlẹ̀ ni bàbá yìí máa fẹ́ dá sọ́rùn bàbá Mohbad, torí n tó wà ń bẹ̀ náà ni wípé wọ́n fẹ́ kọ́ lose ground wọn, bàbá wọ́n fẹ́ kí bàbá lose ground wọn pátápátá.
Due to pé bóyá wọn ò jọ ṣe mọ́.
Due to pé wọn ò jọ ṣe mọ́.
Ta ló wà ń parọ́?
Bàbá náà ló máa jẹ́ ká mẹ́ni tó ń parọ́. Ọwọ́ bàbá ló wà, torí mi ò sí ń bẹ̀, èmi ò mẹ́ni tó ń parọ́ báyìí.
Anyway. Kẹ́ tó tẹ̀wájú, ẹ jẹ́ adéléṣẹ́ OEA. Tá a bá ti dé, ẹ máa sọ̀rọ̀ díẹ̀ sí ká tó lọ sọ́dọ̀ àwọn aráalé.
Ọ̀dà.
Ẹ̀yin aráalé, nǹkan tí à ń gbé yẹ̀wò nírọ̀lẹ́ yìí òun ni pé lórí ọ̀rọ̀ tí Barrister Odumosu sọ, tàbí kí n sọ pé lórí ẹ̀sùn tí Barrister Odumosu fi kan bàbá Mohbad nílé ẹjọ́ coroner lẹ́ni, pathologist wọn ló wá, wọ́n ní tó dẹ̀ wá sọ ni wípé bàbá ti sanwó fún òun. Ó ní kódà gan owó tán san fóun ò dín ní 12 million, wọ́n wá lè ju 12 million lọ. Odùmọ̀ṣù dẹ̀ sọ pé ọ̀fẹ́ ni wọ́n ṣe é. Ta ni ká sọ pé ń parọ́, àti pé ibo ni ká yà sí lórí ọ̀rọ̀ náà? Ẹ jẹ́ á sáré délé iṣẹ́ OEA kó tó di pé bóyá a máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ́ bá ti débẹ̀, ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bó ṣe jẹ́ nìyẹn. Iléeṣẹ́ OEA, àwọn gangan lọ̀gá. Nọ́mbà aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, a sọ fún yín pé yín tẹ́ ẹ bá gbọ́ nọ́mbà wọn dáadáa, àbẹ́yìn tó yẹ bá jẹ́ pé ẹni tó ní iléeṣẹ́ gan lẹ fẹ́ bá sọ̀rọ̀, anywhere tẹ́ bá ń gbé in the whole world, wọ́n máa DHL ọjà tẹ́ bá rà fún yín o. Gbogbo tó bá jẹ́ mọ́ àìsàn nínú ara yín, Ẹ pè wọ́n lè ṣe OEA, +34 603840850, +34 603840850, +34 603840850. Tó DJ Babjé.
Bàbá.
Ibo lẹ fẹ́ parí ọ̀rọ̀ yẹn sí kó tó di pé a máa lọ sójú òpó lẹ̀? A ti fẹ́ lọ sójú òpó lẹ̀, gbogbo ẹ̀yà ara lé o. Ó kù nǹkan bí ìṣẹ́jú 5.
Sẹ́rí ọ̀rọ̀ yìí lọ́dọ̀ tèmi kò le jù. Ìdí tí ò dẹ̀ fi le jù náà ni pé bàbá, gbogbo ibikíbi tẹ́ bá wà, màá rọ̀ yín, máa bẹ̀ yín, torí nísìnyí a máa máa bẹ̀ yín ni. A fẹ́ kí àwọn nǹkan kan kó tánìṣì méjì yín bọ̀, dídákẹ́ yín kò lè jẹ́ káwa mọ̀ bóyá òótọ́ ni àbí irọ́ ni. The best thing ni wípé ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ẹ̀yin lẹ lè tàn mọ́lẹ̀ sí, lẹ lè jẹ́ ká mọ̀ èèyàn tó ń parọ́ àbẹ́ni tí ó ń sòótọ́. Lóòótọ́, pathologist ti jáde, ó ti wá sọ tiẹ̀ wípé ẹ sanwó, àmọ́ fún bàbá yẹn kó tún má lè rọ́rọ̀ sọ mọ́, tó bá jẹ́ pé lóòótọ́ o, ó dá yín lójú o wípé ẹ lẹ́bọ lẹ́rù gẹ́gẹ́ bí bàbá yẹn, kí bàbá yẹn gẹ́gùn bàbá yẹn má lè ṣẹyọ mọ́nbì kankan. Ẹ ní láti bá kí ọ̀rọ̀ tí pathologist sọ kó jẹ́ wípé ìjà yẹn kò ní jẹ́jà yín gan mọ́. Àwọn èèyàn tó ń tẹ̀lé yín lọ́mọ, tí bàbá yẹn bá fẹ́ sọ̀rọ̀, wọ́n máa ní kó gbẹ́nu dákẹ́. Lídàkejì lórí ọ̀rọ̀ yìí, tó bá wá jẹ́ wípé ẹ wò pé bóyá ẹ tó jà ara yín gbè, tí bàbá yẹn bá wá, ẹ lè máa ṣọ́ni wọn fúnra wọn, ẹ lè máa fọ́lò ọ̀rọ̀ tèmi o, torí lọ́gbọ́n ọmọdé tèmi lèmi fi sọ, torí èmi mọ̀ pé bàbá yìí sì tún máa padà wá, wọ́n á dẹ̀ sì tún ju bọ́ǹbù tó ju bọ́ǹbù eléyìí lọ, wọ́n á tún jù ú lẹ̀. But kí bàbá yẹn má bàa lẹ́nu ọ̀rọ̀ mọ́ lórí yín, kó lè shut bàbá yẹn down forever, òun ni wípé kẹ́ back ọ̀rọ̀ tí pathologist wa sọ, torí bàbá yìí, gbogbo ọ̀nàkọ̀nà tí ẹ máa fi lose ground ní eré, òun ni eré tí lọ́ọ̀yà yìí, lọ́ọ̀yà Odùmọ̀ṣù yìí ló ń wá.
Ìyẹn tó bá jẹ́ pé lóòótọ́ nìkan tó sọ.
Tó bá jẹ́ pé lóòótọ́ ni nǹkan tó ń sọ.
Ṣé ń pè tó wáyé pé Barrister Odùmọ̀ṣù parọ́ mọ́ wọn, ó túmọ̀ sí pé olóòótọ́ ò kì í kú sí kókà.
Ẹ àmọ́ Yorùbá kan náà ló wá sọ pé kílẹ̀ tó pòṣìkà.
Òun rere àti bàjẹ́.
Ẹ wò ó sìn, tí kì bá ṣe pé ọgbọ́n àti ìmọ̀ àtòyé táwa fi ń gbé níbí báyìí, aṣáàtìrá àwọn kan tó ti bẹ̀rẹ̀ sí ní gbé nígbè wípé "Ah, ó ti náwó yín ẹ tó jáde."
Bẹ́ẹ̀ni. Ìyẹn pọ̀ rẹpẹtẹ, àwọn yẹn pọ̀ rẹ àwọn tá àti ẹ̀sọ́ bẹ́ẹ̀ gan ẹ̀gbọ́n tán ní ọ̀tá bàbá ni wá.
Ọ̀tá bàbá ni wá.
Alẹ́ ẹranko lẹ́lòmíì náà tí wọ́n gbọ́ rédíò ẹlòmíì.
Ẹ ti understand, the main thing náà ni wípé a láti gbé yẹ̀wò pé tó bá jóòtọ́, kí la lè fi defend, kí la lè fi attack, kí dẹ̀ la lè ṣe. Ó simple. Ṣẹ́rí kìíní yìí dàbí, ó dàbí ball, football game ni. Lọ́kàn èèyàn bí Espanyol, ó mọ̀ pé òun ò lè bá olówó, ó mọ̀ pé òun ò lè dá Real Madrid mú.
Tàbáwọn Arsenal yín, ẹ dákun, ń bolè gírí bọ́ọ̀lù yín dé dùn.
Àlù wọn jáde, àna wọn ó mà ní wèé.
Ta ń bọ̀.
Arsenal nà Real Madrid jáde, àna wọn.
Ṣé ní quarter final?
Ní quarter final.
Semi final kó ṣe ti gbà?
A ṣe máa gba ní next week Tuesday ni.
Ẹ tí gbà?
A máa gba PSG la máa meet.
Ṣé láti gbà yẹn ẹ tí gbà?
Ẹ ṣebí last week náà lọ́sẹ̀ ìgbà tán.
Ó ti pẹ́ jù.
Kò pẹ́ jù, ọ̀sẹ̀ Tuesday tó ń bọ̀ yìí.
Ẹ̀yin àti PSG ní.
Bẹ́ẹ̀ ni.
Semi final.
Àtúlù àwọn yẹn náà.
Ṣé ẹ máa wo ibi tí mò ń sọ yìí? Ẹ jẹ́ ń fowó sí.
Ẹ mú wa, ẹ kọ́kọ́ fún wa lówó wíní.
Ìyẹn sàdé nǹkan kan fún yẹn, dákun.
Ẹ fún wa lówó wíní, ẹ tiẹ̀ ẹ bó lórí ire yọ.
Ẹ̀yin tẹ́ pẹ́ ní, ẹ̀yin tẹ́ pẹ́ níbi
àti àṣàṣì náà Real Madrid jáde.
Ẹ níbi lọ, ẹ̀yin àtẹ̀sípẹ́ rí.
A níbi ire lórúkọ wá ń sìn yín.
Ẹ̀yin àtẹ̀sípayọ̀ lọ́yẹ̀ kẹjọ mọ́ gbá bọ́ọ̀lù.
Èrò Espanyol níbi kankan lọ.
Ẹ̀yin kọ́.
Àwa níbi lọ, àwa ti gbá alágbára ayẹ defending champion máa lálùjáde yẹn, Alhaji.
Ìyẹn ẹ wá mọ̀ pé PSG ò ní wò yín rẹ̀.
Ẹ̀yẹn máa wò, ìbọn báyìí la gbé dání, a máa máa pa wọ́n lẹ́yìn kọ̀ọ̀kan.
Torí PSG ò ní wò yín o.
Ah, Alhaji, gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ lọ, Espanyol mọ̀ pé òun ò lè darí Madrid mú.
PSG ò ní wò yìí. Àtàsínà ẹ̀yìn níbí lọ ẹ máa ń na olóríire lẹ́yìn máa já.
Arsenal irọ́, àwa ti lù wọ́n, àwa ti nà wọ́n, àwa ti nà wọ́n.
Ọ̀dọ̀ ẹ̀ mọ̀ bọ́rọ̀ yín bọ̀.
Espanyol mọ̀ pé òun ò lè dá a mú, àmọ́ at least
Yọ nà wọ́n, ṣùgbọ́n kò ní gba cup.
kì í tẹ́ a ṣe pé nínà kì í tẹ́ ṣe yẹn tẹ́ mo fẹ́ sọ, kì í tẹ́ ṣe yẹn mo fẹ́ sọ, but at least ó sì máa wá fìdí wá gbá bọ́ọ̀lù, bó tiẹ̀ jẹ́ pé wọ́n máa lù ú, wọ́n máa lù ú.
Espanyol máa ń wí ní àwọn èèyàn tó fẹ́ iná lánàá. Àní ìdílù ti ẹ̀kọ́, Espanyol máa ń na ẹni tó bá fẹ́ soríire ni, ẹni tó jẹ́ pé olóríire làwọn Espanyol ni ọ̀ nà wọ́n.
Tó bá làwọn ní ló máa nà
Nígbà tó bá wá súnmọ́ ibi tí kọ́ọ̀pù wà, àwọn wà já, àmọ́ wọ́n ti na àwọn olóríire.
àwọn ajá.
Bọ́rọ̀ ẹ̀yìn àtàsínà náà ṣe rí nìyẹn.
Irọ́, àwa àti Espanyol a máa nà PSG, Alhaji.
Ẹ máa wo bí tí kìíní lọ yìí o.
Ah, a máa nà PSG.
A jẹ́ pé ẹ̀yin ará ilé, ẹ̀jẹ̀ aṣojú òpó lẹ̀, ẹ̀jẹ̀ agbọ́n táwọn èèyàn fẹ́ dá sí, torí pé ọ̀rọ̀ náà bí àwa bá ṣe gbọ́ náà la ṣe máa gbé wá. Hello.
Àwa nìyẹn, màmá.
Parí coroner torí gbogbo àsìkò tẹ́ lò ní first segment, so mo ti rò pé bóyá ètò di lọ́la, but èmi náà kàn wò pé ó ṣeé ṣe kẹ́yìn náà fetí léko fún update coroner, even tá a bá ṣe second segment.
Ok, bẹ́ẹ̀ ni,
Ìyẹn ni mo ní fi kí n check ni mo bá fi gbọ́ pé ẹ wà on live.
a ṣì wà lórí ètò, bẹ́ẹ̀ ni, ẹ bá wa dá sí.
Ẹ ṣe
Yes ma.
àdúpẹ́ Aláàjì, ẹ ṣe, ẹ kú àtàárọ̀. Jídé Babs, mo kí yín o, mo kí yín gan, ẹ kú ohun Ọlọ́run ní gbóhùn lẹ́nu yín o.
Yes ma.
Mo kí gbogbo ilé o, mo dẹ̀ kí ayé bọ̀bọ̀ àti tìjé.
Àmì o. Yes ma.
Aláàjì, ṣe rí àgbà òkọgbọ́n, Jídé Babs ti ṣàlàyé àwọn ọ̀rọ̀, òótọ́ ọ̀rọ̀ dẹ̀ wà nínú nǹkan tán sọ. Ẹ̀yin náà dẹ̀ ti sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ ní first segment tí mo gbọ́, tínú mi dùn sí. And ibi tí ọ̀rọ̀ gbé dá dúró nísìnyí ni wípé tí ò bá jẹ́ pé gbọ́n mi sí omi ò tó ọ̀rọ̀ pé ọ̀rọ̀ pé wọ́n sanwó pathologist, wọ́n sanwó yìí, ṣe mọ̀ wípé ó yẹ ká tún ti move a step further. But bẹ́ẹ̀ ṣe sọ lánàá àti níjẹta wípé tá a bá yanjú nǹkan tó wà ńlẹ̀, kò lè easy fún wa láti move forward, torí wọ́n á tún máa drag wa padà wá síbẹ̀ ni, which is very correct.
Bẹ́ẹ̀ni.
Ìdí dẹ̀ ni wípé kì í ṣe owó ẹnìkan, owó òlú táwọn èèyàn fi tinútinú wọn fi sílẹ̀ láti wá justice fún Mohbad ni. Téèyàn bá wá nítorí tó ń gbààwẹ̀ nítorí nǹkan, èèyàn tún gbọ́dọ̀ máa jọ̀sán àwọn èèyàn láti rí ipa tí owó táwọn dá tó ń láti ṣe. So nígbà tí ọ̀rọ̀ dẹ̀ ti rí báyìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ wípé ìjà ló dé lórí dòwe, tí gbogbo wa dẹ̀ náà dẹ̀ ń sọ pé gbogbo ìgbà la máa ní 50-50 ní nǹkan. Ìgbà tí wọ́n ní Òdùmọ̀ṣù jáde tó ní wọn sanwó fún pathologist, Alhaji, bó ti wulẹ̀ kó rí, gbogbo wa náà ti mọ̀ ẹlẹ́ran ara ni wá, ṣe understand? Nígbà tẹ bá rántí pé ńgbà tẹ gbé bàbá Mohbad wá, bàbá Mohbad láwọn fẹ́ràn wọn, wọ́n dẹ̀ náà sọ pé àwọn náà sọ pé Òdùmọ̀ṣù ní pé òun náà nífẹ̀ẹ́ sí láti gba justice fún Mohbad. But níbi tí ọ̀rọ̀ wá gbé dé yìí tó fi di wípé wọ́n fara wọn síta, wọ́n gbà bàbá Mohbad gan tún confirm at one point pé àwọn rí i pé wọ́n betray justice for Mohbad, wọ́n ti fẹ́ máa gbàbọ̀dè, làwọn náà fi fara sí pé k'Òdùmọ̀ṣù máa lọ. Ó jẹ́ ọ̀rọ̀, ó jẹ́ òótọ́, ṣe mọ̀ ohun tí àwọn sọ fún wa gẹ́gẹ́ bí ẹni tí ó ń ṣaṣojú Mohbad fún justice, tí àwa náà dẹ̀ jọ dúró lọ́sẹ̀ kan náà wípé nǹkan sọ wọn ò lè má rí sọ. Now ìgbà tọ́rọ̀ wá dé bíbáyìí tán ní Òdùmọ̀ṣù ti jáde ń sìn almost about 2 weeks ago nígbà tán ṣe coroner tán ṣe lọ tí pathologist wá give witness ni, and exactly 2 weeks nílé níyì káwa máa gbọ́ wípé èní yìí la ṣe ń tó gbọ́ wípé pathologist ló ń gbowó.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Number one, Alhaji, ẹ jẹ́ mo bẹ̀rẹ̀ báyìí. Níbo ni pathologist wà láti ẹjọ́ yìí tó fi jẹ́ pé èní ló ṣẹ̀ wá ń sàn yẹn? Because ibi tí ọ̀rọ̀ gbé dé ni wípé tí ò bá jẹ́ wípé coroner wà lẹ́yìn, that means pé a ní mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Pathologist ò ní willfully jáde láti wá sọ fún wa wípé wọ́n sanwó fóun.
Number two ni pé, Alhaji Jide Babs, tí ò bá di wípé à ń gbọ́ fìrìfìrì wípé wọ́n gbé bàbá Mohbad lọ sí EFCC, tí coroner bá wá láyé, tí ò bá wáyé lẹ́nìí, ṣé pathologist kò lẹ́tọ̀ọ́ láti jáde?
Yes, ma.
Then ìyẹn wá kọ́ ní issue. Ibi tèmi wá ń lọ gangan leléyìí ni pé ìbéèrè náà máa tún fi béèrè, Alhaji. Nígbà tí wọ́n fẹ́ invite pathologist tó fẹ́ gbéṣẹ́ fún un, ṣé níwájú coroner inquest wọ́n ti pè ní? Àbí òye yín? Number two ni wípé ṣé pathologist fúnra rẹ̀ ló gbowó ni? Ọwọ́ ta ni pathologist ti gba owó? Ṣé pathologist ló ní láti kọ́kọ́ sọ fún wa wípé àwọn fún lówó? Ìgbà tí àwọn èèyàn tán dáwó tí bàbá Mohbad, Mr. Muyiwa tán represent, àtàwọn tán ní wọ́n wà ńbẹ̀ àtàwọn tó jẹ́ pé board of directors or what have you, trustees lórí ọ̀rọ̀ public fund yìí, ṣé ìsìn èní yìí ló yẹ kó ṣe máa fún wa ní report? Tẹ́ ẹ̀ bá gbàgbé, nígbà tí wọ́n kọ́kọ́ ṣe first coroner táwọn ìjọba ṣe, nígbà tí gbogbo wa ń pariwo, ẹsẹ̀kẹsẹ̀, kò tó ọ̀sẹ̀ kan tí bàbá fi jáde pé nbọnà wọn ní ó wà inconclusive, despite the fact pé kì í ṣe àwọn public la ṣe, ìjọba ló ṣe é. Ẹsẹ̀kẹsẹ̀ lára ń ta wá la lọ ṣe investigation, lọ gbé orúkọ jáde, tó lọ protest níwájú NMS hospital ibi tí lab yẹn ní US. We did not wait until the next coroner inquest ká tó máa get information, even though it took a lot of effort, protest and what have you. Now, the thing tí mo faramọ́ nǹkan tí Jídé Babs sọ ni wípé láti lè dẹ́kun pé tó bá jẹ́ pé lọ́ọ̀yà fẹ́ fi n tó sọ yóò fẹ́ fi bà bàbá Mohbad lórúkọ jẹ́, ni pé bàbá Mohbad ní láti jáde àtàwọn àti Mr. Muyiwa. Number one, yàtọ̀ sí wípé wọ́n sọ lẹ́nu, there should be a written evidence wípé ok, nǹkan tá a fi transfer owó yìí fún pathologist nìyí. Sọ̀rọ̀ tí mo ń sọ yé yín? So that wọ́n á wẹra wọn, wọ́n á yán kọ̀ọ̀kan. A ti mọ̀ wípé on the part of pé ok, wọn Òdùmọ̀sù ní pathologist ò gba owó, and tẹ́ bá wò ó ní wípé ohun tí ó fi dàbí pé àwọn èèyàn ní conviction ni pé through ta ni wọ́n fi get pathologist? It was through this Odumosu.
Bẹ́ẹ̀ni.
Abeg, get nǹkan tí mo sọ? So if Odumosu is coming out, àwọn ò sí ń bẹ̀, but nígbà tí èèyàn ti sọ̀rọ̀ láti bí ọ̀sẹ̀ 2, why does it have to take so long? Ọlọ́run má jẹ́ ká rí nǹkan tí ò dáa. Tí ó bá jẹ́ pé wọ́n máa gbé bàbá Mohbad fún nǹkan tí wọ́n ṣe, ṣé bí pathologist ṣe máa dúró de èní nìyẹn tó ti máa fi ìyà jẹ wọ́n kó tó wá sọ wípé wọ́n sanwó fún un? Then ẹjọ́, ṣó fún wa ní proof nǹkan tó fi sanwó fún un? Ìjọ wo náà sanwó fún un? Method wo náà fi sanwó fún un? Ṣọ́ọ̀ tí mò ń sọ yé yín? And it is because of gbogbo àwọn nǹkan tá à ń rí tó jẹ́ pé ó ń bí àwọn èèyàn nínú. Ordinarily, gbogbo àwọn tó dáwó yìí, àmọ́ra wa, bàbá Mohbad ò mọ̀ wá, even Mohbad ò mọ̀ wá, but ara bíamọ ló gbé everybody láti come together as one body láti sọ pé a fẹ́ wá justice fún Mohbad. Now, irú eléyìí wá ṣẹlẹ̀, kìdẹ́ ń ṣe pé ọ̀rọ̀ pé wọ́n sanwó yẹn, wọ́n sanwó ọ̀tìgbà tó dùn wọ́n sùn tó wá sọ pé òun ò sanwó jáde, tá a dẹ̀ ti mọ̀ pọ̀rọ̀ kan wà ńlẹ̀ tẹ́lẹ̀. Nígbà tẹ́ lọ bá wípé òkè o, 9 million tó ń fẹ̀sùn fún bàbá Mohbad pé torí pé wọ́n ní pé àwọn ò fẹ́ mọ́ olówó, wọn jẹ́ ní 9 million, àwọn dẹ̀ láwọn ò jẹ́ lówó kankan, pé gbogbo owó tó yẹ káwọn sọ làwọn sọ fún ẹ. Ó dẹ̀ wá ní wọ́n jẹ́ lówó, ìyẹn lọ bẹ́ẹ̀. Àwọn tún ẹ̀yìn tún lọ bá wọn, ẹ tún wá fún wa lọ́bọ̀ pé òkè tó má tiẹ̀ fẹ́ reach compromise pé òkè tó ò bá san 9 million yẹn, wọ́n lè san iye kan fún ẹ. Ẹ sọ pé ó ní rárá. So ọ̀rọ̀ dàbí pé kinní kan á fi ṣàwàdànù. Báwo lẹ́yìn àgbàlagbà ṣe máa ń pa owó yẹn kàkà kéku má dé sèse bó tó bá wá jẹ́ pé kò rí bẹ́ẹ̀ níbi tí ọ̀rọ̀ gbé dúró yìí, Jídé Babs ti sọ̀rọ̀, ẹ̀ dẹ̀ máa rọ̀rọ̀ sọ. Ó yẹ kí àwọn jáde kan gbé, because nǹkan tí ò fi jẹ́ kí àwọn tó jọ wà pé board of trustees tí irú Bukky Jesse ò fi mọ̀, tí àwọn kan àbí méjì náà tí wọn ò fi mọ̀ bóyá wọ́n sanwó, ohun tí yẹn mọ̀ ni pé ok, òun believe pé wọ́n sanwó, but tí Òdùmọ̀sù sọ pé ọ̀fẹ́ náà ṣe, why wait till today? That is the question.
Wọ́n ní téèyàn bá pẹ́ lórí mi, eṣinkéṣin á máa bà léèyàn. Aláàjì, kí ló dé tán fi dúró de èní? Then number two ni wípé pathologist yẹn, ǹjọ́ mention ibi tán ti lọ ṣe? Mi ì sọ pé bóyá wọ́n ní wọ́n gbé lọ sí US o, ṣọ́ dárúkọ the lab itself? Èmi ò tí mo ti rí a little clips of the update from coroner inquest, but mo tún ṣe fún wa tún lọ farabalẹ̀ gbọ́ ni. Alhaji, ṣé wọ́n ti sọ nitty and gritty pé ókè o, ibi tá a ti lọ ṣe nì, ìgbà báyìí náà lọ ṣe, orúkọ dókítà tán ṣe nì, ṣọ́n ti fún wa ní gbogbo yẹn? And reason being that ìlú tá a ti bára wa ní, Alhaji, tó bá jẹ́ pé àbára wa níbi tá a bára wa dé yìí, kì í ṣe àwa láṣẹ̀ṣẹ̀ má, because lára àwọn ethics of a profession òun lè kò síṣẹ́ tí ò ní ethics, tí ò ní standard àti procedure àti regulation tó ń follow. It should not be the public that you should be demanding this from the pathologist from the first instance. Ṣèbí ńgbà tí pathologist wá, ìjọ tó wá ní 2 weeks ago, kó tó sọ̀rọ̀ pé, "Okay, before I go into the deep or the depth of this report, àwọn nǹkan tí mo fẹ́ kí àwọn aráàlú mọ̀ ní, because I know that àwọn aráàlú lọ sanwó nǹkan tá à ń ṣe yìí. Ibi báyìí láti lọ ṣiṣẹ́ yìí o. Ìgbà tá a lọ ṣe, àlè polongo ẹ o, based on the nature of this iṣẹ́, but a ti ṣe ń tọ́sìn result tẹ́ fẹ́ gbọ́, a máa kà á fún yín, à á ṣàlàyé ẹ̀ fún yín, but lákọ̀ọ́kọ́ báyìí ni process yẹn ṣe lọ. Ibi báyìí láti lọ ṣe, doctor báyìí ló ṣe fún wa, ìgbà báyìí la ṣe, àwọn nǹkan báyìí la fi ṣe." You did not say that in the last coroner inquest. Ìgbà tọ́rọ̀ wá bẹ́yìn yọ, ìwọ pathologist ṣẹ̀ wá jáde. Ṣọ́ọ̀ tí wọ́n sọ yẹ yẹn.
Bẹ́ẹ̀ni.
So báwo lẹ ṣe lọ fẹ́ lọ convince àwọn èèyàn tó ti wait 2 weeks kẹsẹ̀ tó máa sọ ilé yìí? Tó mo fara mọ́ nǹkan tí Jídé Babs sọ in that respect, kí bàbá Mohbad kan jáde àti Mr Muyiwa kan tan ìmọ́lẹ̀ sí i, because ohun tí Òdùmọ̀ṣù sọ yìí, tabala àgbà gbọ́, we have our right. Àwọn tó bá dẹ̀ tún gbàgbọ́ náà, they have their own right. Oníkálukú ló ní right sí opinion ẹ̀ àti bó ṣe ń form decision ẹ̀, but the truth of the matter is that it is now shaky. Ọ̀rọ̀ justice for Mohbad is shaky in the sense that a lè fẹnu ṣe justice for Mohbad nítorí ìjọba kọ́ ló fún wa ní prosecutor, àwọn aráàlú ló ń ṣe. Àwọn aráàlú tó dẹ̀ ń dáwó, tó fi ń gba lọ́ọ̀yà, tó fi ń ṣe, tí wọn ò bá rí value for their money, báwo lè ṣe fẹ́ encourage wọn láti continue? Igi kan ò lè dágbó ṣe. Let's be frank with ourselves. Ṣé àwọn tó ti dáwó, tó bá di pé a fẹ́ tẹ̀síwájú náà ọ̀rọ̀ justice for Mohbad, Alhaji, ṣe rò wípé iye tó ti ń dá lẹ́yìn wọ́n lè rí irú ẹ̀ going forward? I don't think it's possible. Mi ní kò ṣeé ṣe o, but I don't think it's possible because there is an element of distrust now, unless tí a bá rí nǹkan tó máa really tan ìmọ́lẹ̀ sí gbogbo nǹkan tó ń fa aáwọ̀ yìí, tó ń fa distrust yẹn, wípé àwọn nǹkan tí a expect kí wọ́n ṣe é. Kò sí nǹkan tó kọ̀ sí wa pé ẹni tó pa Mohbad la fẹ́ mọ̀ kí ló pa á, gẹ́gẹ́ bí bàbá Mohbad náà ṣe ń sọ látilẹ̀, tó dẹ̀ ń jẹ́ kí gbogbo àkàfijọ wà lójú kan. But nísìnyí, àwọn nǹkan tá à ń rí, ó ti divide ọkàn wa sí different hearts, different places. Ní first segment, ẹni tẹ́ ẹ sọ kúkú kọ́ náà kó jọ kó bá a foríjì, a lè máa bókù wíjọ́. Aláàjì, fúnrara ni mo wà lórí TV nígbà tí coroner fi kọ́kọ́ bẹ̀rẹ̀. This guy, tó bá fẹ́ ṣe kínní, á bá bàbá Mohbad joke. Oníjọ́ kan bàbá Mohbad sọ̀rọ̀, ṣáwọn táwọn tẹ̀lé justice ni òun bá bàbá Mohbad ní rárá.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ta nìyẹn?
Tí mo sọ fún yín, disturb TikTok.
Ìyẹn Ìyẹn this and ó ṣaláìsí.
Disturb. Bọ̀bọ̀ tí mo fi hàn fídíò yìí.
Tó ṣaláìsí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, ó máa ń lọ sí coroner inquest yẹn. Tó bá dẹ̀ jáde, ọ̀kan tó wọlé, ó máa interview bàbá. I remember wọ́n ṣe bóyá protest àbí nǹkan kan ni, ó dìídì lọ bá bàbá bá ni pé kí bàbá ẹ bá àwa tẹ̀ ẹ sọ̀rọ̀ sí wa. Bàbá ní rárá. So ó yẹ ká emulate this man too. Owó lè má ṣe gbogbo ẹ̀, but in our memory, ẹ jẹ́ ká máa honour irú somebody like this. Ohun tí mo dẹ̀ tún wá fẹ́ sọ in that respect ni pé, Alhaji, I will expect Baba Mohbad àti àwọn tó ń bá film kán lọ pay condolence fún bọ̀bọ̀ yìí. Mi ò pa á láṣẹ o, bó ṣe rí lọ́kàn tèmi ni mo ṣe sọ o, because justice for one is justice for all. Kọlọ́run iwájú tó fi sílẹ̀ kó má bàjẹ́, ẹ̀yìn tó fi sílẹ̀ kó má bàjẹ́.
Àmín o.
Ẹ dẹ̀ ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní first segment. Ohun tèmi fẹ́ sọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ ni pé ká tún má wí àtúnwí asán. Aláàjì, Kàn jẹ́ kí Mohbad lọ sinmi. Justice will continue. Bàbá Sanshitu, mo gbọ́ nù ọ̀rọ̀ wọn after this coroner inquest pé ẹni tó bá sọ pé coroner inquest yìí wọ́n ṣe dáadáa, wípé wọ́n try, pé rọ́ ni, but ó yẹ ká gbóríyìn fún wọn. A máa gbóríyìn fún wọn, especially because of the last inquest tó ń ṣe. But ní tèmi, ibi tá a ti máa gbóríyìn fún wọn ni wípé they should allow people to ask thorough questions and they should take the horn by the bull, the bull by the horn. Ṣó ti yé yín? A lè sọ pé à ń ṣe coroner for 2 years is unheard of. Ìgbà tó bá ṣe coroner inquest for 2 years, ìjọ wo la fẹ́ lọ sí trial court, Alhaji? So ẹ jọ, èmi náà pohùn pọ̀, kì í ṣe wípé ó wùn wá àbó wọn anybody, but níbi tí Mohbad wà yìí, àwa náà ti mọ̀ ẹ̀mí ò tí ì finally wà at rest. Ẹ̀mí ẹ̀ lè ti bọ́, but he need to be well rested. Gbogbo wa alágbẹ̀mọ condition Nàìjíríà bí mo ṣe ń sọ is not a country tí 24 power supply wà. Ká má fún lára wa. And ìyẹn gan pàápàá ó máa jẹ́ ó ní láti jẹ́ one of the reasons tó yẹ kó wà lọ́kàn bàbá Mohbad, kó máa gbọgbẹ́ lẹ́kàn wọn wípé ọmọ yìí, wọn ì tí ì lọ bò mọ́lẹ̀ finally. So gbogbo nǹkan tá ẹ sọ ní first segment, gbogbo ẹ̀ ni mo fara mọ́. Ìkẹyàn ló máa sọ wípé bí ọmọ yẹn ṣe wà ń bẹ̀ yẹn, kó máa wà ń bẹ̀. Yes, wọ́n lè ó lè máa mọ̀ wọ́n mú ẹran lára ẹ̀, ẹ̀mí lè ti lọ lára ẹ̀, but kí ló tún kù ní? Kí ni assurance ìjọba tá a ti rí? Ok, nínú nǹkan tí mo gbọ́, Aláàjì, nínú report coroner inquest yẹn, ẹ má bínú sà, ni wípé wọ́n ní ẹni tí ó ń cross examine ní pathologist, wọ́n ní wọ́n sọ fún wọn wípé lára àwọn nǹkan tó rí lára Mohbad, wọn ò rí drug nínú system ẹ̀. Wọ́n dẹ̀ wá ń sọ pé lára àwọn nǹkan tó rí ni pé pain killer, analgesic, oògùn ara ríro, ó pọ̀ jù nínú system ẹ̀, nínú egungun ẹ̀ tán bá lára ẹ̀. Wọ́n ló wá ń sọ wípé òun request fún àwọn injection, pé injection kẹta tán sọ pé nọ́ọ̀sì gún tán ní wọn ò gún tán. Wọ́n lọ sọ pé òun send lọ sí IPO. Ó ní wọ́n sọ pé wọ́n ń drip òun, ìyẹn àwọn ọlọ́pàá, Alájì. So where are we going? Ìdí tá láti fi mọ̀ wípé those are the little things tá a máa connect dot wọn together, tó máa fi jẹ́ ká mọ̀ wípé ká jẹ́ kí body Mohbad kó lọ rest, ká dẹ̀ continue justice for Mohbad. Tọ́lọ́n bá sọ pé ọwọ́ ìjọba tó wà ń bẹ̀ àrígbà, fine. Tọ́lọ́n bá dẹ̀ sọ pé bẹ́ẹ̀ kọ́, history ò ní gbàgbé wa, Alhaji. So ẹ lọ wo àwọn nǹkan tó ń jáde to tell us wípé ńbo là ń lọ tá a bọ́kọ̀. If àwọn ìjọba tó bá rí wa tó bá lè dìde pé okay, mo tiẹ̀ fẹ́ silence everybody, ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa, àwa la níṣẹ́ yìí, kán gbà á kúrò lọ́wọ́ wa, kán fún Mohbad ní state prosecutor, kán dẹ̀ fún wa lótìtọ́ ọ̀rọ̀, kò ní sí gbogbo gbọ́n mi sí omi òtó yìí bẹ́ẹ̀. Alhaji, ohun tí mo wá fẹ́ sọ finally ni pé bí ẹnìkan ti ṣe sọ, ẹ jọ̀ọ́, mo fẹ́ rọ̀ wá ni lórí platform wa. A ti mọ̀ pé a máa ń fọlúkálùkù wa ní orí ọ̀fẹ́ láti sọ̀rọ̀, especially à ń kọ́gbọ́n ni lójoojúmọ́. Mo fẹ́ bẹ̀ yín ni, mi pa á láṣẹ. Ọ̀rọ̀ Mohbad, as much as we will still love to continue with the justice for Mohbad, ẹ jẹ́ ká máa gbé àwọn ètò ìyànjú míì wá, ká máa fi la ọ̀rọ̀ justice for Mohbad, so that a lè máa fi suppress stress yẹn, tension yẹn, a lè máa fi suppress ẹ̀ lára wa. Alhaji, àwọn bá a ṣe máa ń ṣe tẹ́lẹ̀ tá a máa para wa lẹ́rìn, àwọn ọ̀rọ̀ ìyànjú tó jẹ́ pé òkè, báwo la ṣe lè mójú tó ètò ìlera ara wa, àwọn oúnjẹ wo ló dáa láti máa jẹ, gẹ́gẹ́ fún ọmọdé ni o, fún arúgbó ni. Ṣe rí màmá tẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ ní first segment yẹn wípé ṣe ẹ mọ̀ pé màmá yẹn náà ló wá sórí platform tán ní àwọn gbọ́ pé wọ́n ní ẹnìkan kú lára àwọn tó ń jà fún justice for Mohbad. Tí màmá yẹn bá wo social media, wọn ò ní gbọ́. Lóòótọ́, àwọn ìròyìn kan wà kò dáa fàgbàlagbà because of their mental stability. Not even àgbàlagbà, ọmọdé. Ayé ti yí padà. There is global warming all over the world. Nǹkan tá a rí lánàá kọ́ là ń rí lé ní, Aláàjì. So àwọn ìjọba wa náà látún máa padà sí. Ǹjẹ́ tó bá yẹ pé kò sí social media, Aláàjì, coroner tó ń lọ lẹ́nìí, ṣe ti gbọ́ kí Channels TV gbé? Ṣe ti gbọ́ kí Arise TV gbé? Ṣe ti gbọ́ kí TVC gbé? Ṣèbí lórí social media náà láti ń gbọ́ news. Ibẹ̀ náà dẹ̀ lọ́mọdé ti máa gbọ́ tiẹ̀, làgbàlagbà ti máa gbọ́. Ṣọ́ọ̀tún tí mo sọ yẹn, àwọn ìyá yìí tó dẹ̀ jẹ́ wípé wọ́n mọ báwọn ṣe fi lé sí, wọ́n mọ bí ìlú wa yẹn ṣe rí, ara bí amọ̀ ló ń ta wọ́n. Ṣó ti yé yín? Ìyá mi, àwọn arúgbó yẹn, tẹ́ bá ní kó má gbọ́, Especially àwọn tó jẹ́ pé wọ́n wà nílé, wọ́n mọ bọ́n ṣe ń lo social media, ara wọn ò ní lélẹ̀. Wọ́n nílùú yẹn n tó ń ṣẹlẹ̀ kò lè fà wọ́n lọ́kàn balẹ̀. A máa máa gbà wọ́n níyànjú náà ni, ṣe understand? Ẹ rí mi, mi rí yín, but ẹni tó bá lọ́mọ tó lẹ́bí tó lára, even àwọn tí ò lọ́mọ, ó dá ṣàwà lábí Mohbad ni, tó jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀ mọ̀ mú lára everybody, ṣe understand? But tí àwọn ìjọba wa tó bá ṣe nǹkan tó lẹ́tọ̀ọ́, tí a bí trust nínú wọn, tá a rí level of the security tó wà nílùú, àwọn tó wà ń dálé á lè lọlé, àwọn tó wà nínú ilé náà ọkàn wọn á lè balẹ̀. Ẹ provide iṣẹ́ fún àwọn tó fẹ́ ṣiṣẹ́, àwọn graduate tó ń wáṣẹ́, ẹni tó fẹ́ kọ́ṣẹ́ á rí, á dẹ̀ lè ṣe peacefully tí ò ní sí hílà yìí lo. But tí ò bá sí, à ń sọ pé àwọn ọmọ ṣe yahoo yahoo, kí ni ìjọba wa ti ṣe nígbà tọ́dún yìí ti bẹ̀rẹ̀? How many people náà ti fún ní employment? Ìwọ̀n láti mọ security tó máa ṣí gate ńbẹ̀ gan, bóyá òun gan ló lè ràn yín lọ́wọ́. Where are we going? Ṣọ́ọ̀ tí mò ń sọ yẹn yín, Aláàjì? So mo mi ò pa á láṣẹ, mò ń bẹ̀bẹ̀ ni, so that a lè bring the tension ara wa down. Then ìbínú pé ọmọ yóò rí justice àti àwọn nǹkan tá à ń fojú rí pé bóyá àwọn tó yẹ kó dúró tì í, àwọn family wọn ò dúró tì í, kò ní jẹ́ ká máa bínú àbí sódì. Ẹ wo bí Ọ̀túnba ṣe react, despite the fact pé ó tọrọ apology, he was even not comfortable with himself. Ṣe understand? Because ara bí amọ ni. Èmi wá bẹ everybody, òkú òun hó ruru ká wà ruru, kò sí bí nǹkan náà ṣe lè ká wa lára tó. Ẹ wò yálẹ̀ lánàá, kàkà kan fi máa sọ̀rọ̀ òdì.
Àtẹ̀yìn náà.
At one point ó fẹ́ máa ṣe pé kúnú ṣe exactly. Aláàjì, ó yẹ ká pera wa wálé ni. Ìdílé aláyọ̀ tí ọmọdé wà ńbẹ̀, tágbàlagbà wà ńbẹ̀, ó yẹ ká máa fi ọ̀rọ̀ tù ún, ká máa fi bá a nídìí láti sọ wípé à ń lọ church lójoojúmọ́, àbá ń ké wákàtí 5 lójoojúmọ́. Ẹni tí ó bá rí ẹnì kejì gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara ẹ̀, tó ẹ̀jẹ̀ tọ́lọ́run fi dá ló fi dá wọ̀ náà, omi tọ́lọ́run fi dá ló fi dá, ó yẹ ká máa ní a kind of humanity fún. So mo bẹ̀ wá ní, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bomi sùúrù mu, ṣó ti ń yé wa? And àwọn nǹkan tá a fi lè gbé kúrò lára ni pé ká embrace another program, another thing tó jẹ́ pé ó máa help wa mentally, physically and psychologically. Ṣó ti ń wà, Aláàjì? Mi ìpa aláṣẹ o, mo dẹ̀ mo ń bẹ̀bẹ̀ ni, ẹ má jẹ́ kí inú burúkú kó bí wa débi pé a máa fi sọ̀rọ̀ òdì. Tó bá fẹ́ bí wa, ẹ jẹ́ ká pera wa wálé. Ọlọ́run á tún lé àtolúkálùkù wa ṣe o. Ọlọ́run á dẹ̀ fún wa ní justice, àní fọmọ wa ṣe. Ọlọ́run á fún wa ń sùn. Bàbá Mohbad, Ọlọ́run á fún yín lókun àtagbára. Ìfẹ́ yín la ní la fi ń sọ gbogbo nǹkan ta ẹ mọ̀ wá rí ní gbogbo àgbáńlá. Èèyàn mélòó lẹ rí rí? Ẹ mọ̀ wá rí, but ara bíamọ òun ló ń tẹ everybody lólúkálùkù fi ń sọ̀rọ̀. A dẹ̀ rí pé ńgbà tẹ bẹ̀rẹ̀, àwọn ohun tẹ́ ń pè ńgbà tẹ bẹ̀rẹ̀ kọ́ lẹ̀ ń pè ń sìn. Ìgbà tá a bá ń gbọ́ pé ń sọ pé ẹnìkan ní ẹni fíìmù jẹ ẹnìkan lọ, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹnìkan já, kò dùn mọ́ wa nínú. Tá a bá fẹ́ràn yín, àní máa sọ yìí. Tẹ bá dá wà, bàbá Mohbad, èmi lórí platform QH Radio, ẹ gbọ́ ohùn mi, bàbá Mohbad, ẹ jókòó, tẹ bá dá wà, ẹ wò nínú ọkàn yín pé ṣé lóòótọ́ làwọn tẹ́ ń gbóhùn wọn yìí, ṣé lóòótọ́ láti inú wa la fi ń bá yín sọ̀rọ̀, àbá ń sọ láti mock yín àbí láti fi bully yín? Tí ó ti yẹn má fi yọ̀ mí ni o. Ọ̀run yìí gbogbo wa là ń lọ, ìgbà tó máa yá la àmọ́ kọ́lọ́n jẹ́ kí ọjọ́ kó jìnnà síra wọn. Ọlọ́run á forí jẹ tó òkú ọ̀run. Aláàjì, mo tọrọ ẹ jọ̀ọ́, ká tó parí àbí tó bá yẹ pé lọ́la, ẹ jẹ́ ká ṣe 1 minute silent, 1 minute silent fún bọ̀bọ̀ yìí. Ọlọ́run á fún wa ṣe. Ẹ máa bẹ́tò lọ sà. Ẹ ṣé tẹ fàyè gbà mí o, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣé gan-an.
So Mrs. Lọ ti sọ̀rọ̀ tó pọ̀. Orí ọ̀rọ̀ wọn yẹn, fáfàní pé a ti pẹ́ lórí ètò lẹ́nu, ká stop ẹ̀ lórí ètò, lórí ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn, ká fi mọ́ bẹ́ẹ̀, ká ṣe ní olúfimọ́. So nígbà tó bá di lọ́la, lágbára Ọlọ́run, a máa tẹ̀wájú.
Kò ní lè mi. Araba ń bí lèmi. Araba ń bí lèmi.
Tó díje bá fi ṣe dágbére fáwọn aráalé, ká máa lọlé, kí pàdé ṣe wà á di lọ́la finally.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n bá wa dá sétò. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n gbọ́ wa. Ẹ má bínú tí a bá lè gbé pè yín mọ́, ẹ ní bínú ni, àsìkò ti lọ mọ́ wa lọ́wọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ìdílé aláyọ̀ la wà. A máa ń gbára wa níyànjú, à ń kọ́ ọgbọ́n kan, à ń kọ́ ìmọ̀ kan, à ń kọ́ òye kan ni. Lágbára Elédùmarè, ọ̀rọ̀ wa kò ní di ntáráyé máa ma fi kọ́gbọ́n, tó jẹ́ wípé àwọn èèyàn máa ma fi wá máa pa àròkọ àbí pòwe. N tó dáa làwọn èèyàn máa ma tọ́ka sí nínú gbèsè ayé wa.
Balógun Babájídé lórúkọ tèmi. A ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa, ọ̀rọ̀ tó ń lọ fún tèmi. Ká sùn láyọ̀, ká jí láyọ̀ lágbára Elédùmarè. Ó dàárọ̀.
Tó ẹ̀yin aráalé, bí ó ṣe jẹ́ náà lẹ ti gbọ́ yẹn. A jẹ́ pé tó bá di ní ọ̀la lágbára Ọlọ́run, a máa tún mú tuntun wá fún yín. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa. A dúpẹ́ o, ẹ kú ìfẹ́. Ìpàdé wa lọ́la lágbára Ọlọ́run. Tí yín tòótọ́, Quadri Hamzat, ẹ ṣeun.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.